Àfi kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ṣe ọ̀rọ̀ ara ẹ̀ ní ojú lalákàn fi ń ṣọ́rí ní báyìí o, kí bàbá náà kí ó sì tún lọ ṣe ọ̀rọ̀ ara ẹ̀ ní òwe àwọn àgbà tó sọ pé àràbà dákun lọ túnra mú, odò ń gbárèrè, nítorí wọ́n ní ìpàdé alágbára, ìpàdé ọ̀tẹ̀ kan ó wáyé ní ilé ìtura kan ní ìlú Àbújá láìpẹ́ yìí, níbi tí àwọn alágbára Nàìjíríà tó náà ti ṣe ìpàdé tó sì fẹnu kò wípé dandan ni o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa kúrò lórí àlééfà lọ́dún 2027. Kódà wọ́n tú àṣírí pé ó ṣeé ṣe kó jẹ́ pé fàákájà èèyàn pé ní dandan ní tipátipá ní wọ́n fẹ́ fi lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027, bí àṣírí ìpàdé náà tó tú sí àwọn tó tú àṣírí ọ̀hún lọ́wọ́ tó bá fi jẹ́ òótọ́. Kì í ṣe ìròyìn mọ́ pé ètò ìdìbò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n, ṣùgbọ́n náà ó kì í ṣe pé ọ̀sẹ̀ tó ń bọ̀ tàbọ̀dún tó ń bọ̀ ni, nítorí pé ètò ìdìbò náà ó sì kù ọdún kan àti oṣù díẹ̀. Ṣùgbọ́n ìmúrasílẹ̀ àwọn olóṣèlú Nàìjíríà ó ti lágbára kọjá sísọ. Bẹ́ẹ̀ ló jẹ́ pé bó ṣe rí lára àwọn olóṣèlú náà pẹ̀lú ìmúra tán múra bí ìgbà tó jẹ́ pé inú oṣù tó ń bọ̀ gan ni wọ́n fẹ́ dìbò ààrẹ ni, nítorí pé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, pàápàá àwọn adarí wọn bíi Alhaji Atiku Abubakar, Peter Obi, àwọn bíi Malam Nasiru El-Rufai, Rotimi Amaechi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ti ń kóra wọn jọ. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, náà sì kéde pé àwọn yóò parapọ̀ sí i láti jọ kó ara àwọn jọ láti fi dojú ìjà kọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027. Bẹ́ẹ̀ ni Tinubu náà sùn, ṣé wọ́n ti ní ẹni tí ò bá sùn nìkan ló lè sùn. Tinubu náà ó ń ṣe oríṣiríṣi ìpàdé. Gbogbo àwọn ògbónágbòǹgbò ẹgbẹ́ òṣèlú alátakò ní apá gúúsù, Southern Nigeria, lòun náà sì ti ń rí i dájú pé wọ́n ti ń sáwá sẹ́yìn àti inú ẹgbẹ́ òṣèlú APC láti lè jẹ́ kí ó rí sáà kejì ṣe ní ìrọ̀rùn. Ṣá o, adarí ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Emerging Leaders Forum of Nigeria, ELFON, ìyún ẹgbẹ́ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn ẹgbẹ́ ọ̀dọ́ ilẹ̀ Yorùbá bíi Odùduwà Youth Parliament wà níbẹ̀, àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá Arewa Youth Movement, àti àwọn ọ̀dọ́ ilẹ̀ Ìgbò Ohanaeze Youth Federation, àwọn ọ̀dọ́ ilẹ̀ Niger Delta Niger Delta Youth Front, àwọn ọ̀dọ́ àárín gbùngbùn ilẹ̀ Haúsá Middle Belt Youth Forum, àti ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ táwọn náà wà lára wọn, ìyún National Association of Nigerian Students, ìlànà náà wà níbẹ̀. Ìní wọ́n mà tú àṣírí nínú ọ̀rọ̀ tí olórí ẹgbẹ́ náà, ìyún Comrade Godstime Samuel, tó fi síta. Ìyẹn ti jẹ́ kó di mọ̀ pé ìpàdé pọ̀kọ̀ kan wáyé ní ilé ìtura ńlá kan l'Àbújá láìpẹ́ yìí. Ó ní àwọn gbajúmọ̀ olóṣèlú alátakò méje ló wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní New Generation Nigeria, ó láwọn náà yan àwọn aṣojú wá sínú ìpàdé náà. Ó ní níbẹ̀ ni wọ́n ti fẹnu kò pé gbogbo ohun tó bá gbà, àwọn gbọ́dọ̀ lé Tinubu, tí Godstime Samuel tó sì ní kí Tinubu kó ṣọ́ra lásìkò yìí o, kó ṣe ọ̀rọ̀ rẹ̀ ní ojúlọ lákànfin ṣọ́rí, kó sì múra, nítorí pé nǹkan sọ́nù pàdé náà ò dẹrùn, àti wípé gbogbo àwọn tó bá fẹ́ lu ọ̀nà tí ò bófin mu láti lé Tinubu ìní kó gbé ìgbésẹ̀ ńlá lórí wọn lásìkò yìí.